Ó tán. Àwọn èèyàn ń bọ̀, àwọn èèyàn kọ̀ọ̀kan wọ́n ń bọ̀. Ọlọ́run àti àbàsí afẹ́ rí. Ọlọ́run àti àbàsí afẹ́ rí. Mo ti sọ fún yín, kò sẹ́ni tí ò ní kú. Kò sí. Gbogbo ẹni tán bí ní òkú. Oníwàásù orí kẹta ló sọ bẹ́ẹ̀. Ó ní olúkúlùkù gbogbo ní ìgbà àti àkókò wà fún. Ìgbà bíbí ni àti ìgbà kíkú. So ìgbà wà for everything. So ẹ̀yin tẹ́ ń sunkún lọ́wọ́, ẹ má bọkàn jẹ́. Ẹkún ìgbà ni. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ ń rẹ́rìn náà, ẹ má sunra kì. Ẹ̀yin tẹ́ ń rẹ́rìn lọ́wọ́, ẹ̀yin tí ayé ń jẹ lọ́wọ́, ẹ̀yin tí ìgbà ń jẹ lọ́wọ́. That is why mo bẹ̀rù ẹni tí ò tí ì dìde jẹun tó ti dìde lọ. Tóbi, mo bẹ̀rù ẹni tí ò tí ì dìde. Mi ì mọ ibi tó dé lọ́la. Ní tí mò ń ṣe sí ẹ̀ ń sìn, ó padà mọ́ sọ pé àwa náà ti wà lágbàlá Gabriel rí. Nǹkan máa ń ṣe rí. Wọ́n máa ń lé mi bọ́ta ni. Wọ́n ìfẹ́ kí n wọ ibi tó máa wà. Wọ́n ìfẹ́ kí n wọ bẹ̀. Wọ́n ìfẹ́ rí mi sójú torí stature mi. Wọ́n á ní eléyìí gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Nítorí bá pé bẹ́ẹ̀ là ń ṣe tó mọ̀ sọnù. Tó bá dẹ̀ pé ah kódà wọ́n máa bá mi ṣàwàdà bí ẹgbẹ́ àjọ wà ní. Gabriel rèé, ọ̀gá ẹnjìníà ni. Ó lè jẹ́ òní ó padà gbé mi wọ ibi tí mi wọ̀ rí tó jẹ́ òkè. Ẹ má fojú kéré ẹnikẹ́ni. Ẹ má fojú kéré ẹnikẹ́ni. Igi tẹ́ ẹ fojú kéré ẹ̀, ó lè gúnyàn lójú. Ẹni ẹ rò pé ò lè pàgọ́, ó lè kọ́ tó ju ilé alárin kíni, yóò kọ́ tó ju ilé alárin lọ, yóò kọ́lé alájà 100. Ẹni ẹ rò pé yóò dáa fún ẹ̀yìn lè padà ṣerú ẹ̀. That is why ẹ máa rò ó. Níta bá ń ṣe sọ́mọlàkejì, ẹ máa rò ó, ẹ máa rò ó. Kò dẹ̀ sí ní tẹ̀yìn bá ń ṣe yóò tọ̀yàn lẹ́yìn. Ní tẹ̀yìn bá ń ṣe, ní tó bá ṣe sọ́mọlàkejì, ó máa tọ̀ ẹ́ lẹ́yìn. So ẹ má ṣe bí sẹ́nikẹ́ni. Ẹni tó bá yẹ kẹ́ fún nìkan ẹ fún. Ẹ má jẹ ẹnikẹ́ni ní gbèsè ohunkóhun. Ẹ má jẹ ẹnikẹ́ni ní gbèsè ohunkóhun. Ẹni tó bá yẹ fún Táyé, ẹ fún Táyé. Ẹni tó bá yẹ fún Kẹ́hìndé, ẹ fún. Ẹni tó bá yẹ fún Àlàbá, ẹ fún. Ní tí ò bá sí, ẹ declare pé kíní yóò sí. Tó bá wà, ẹ jẹ́ mọ̀ kó wà. Ibi tí ẹ̀dá máa dé, ẹ̀dá ò débẹ̀. Omi tá a dẹ̀ máa mú kò ní sọ̀kọjá wáyé. Ìrànlọ́wọ́ tó bá dẹ̀ lè ṣe at that moment ṣe kálíbà sọ ń pàṣẹ pé ó ṣe wọ̀n tó lè ṣe. Ẹ̀ ń tẹ̀ wá lẹ́gbẹ̀ẹ́ ní o mọ ibi tí màá dé lọ́la o. Àbísọ́mọ ni o mọ bí màá dé lọ́la. Ah, mo rí ògo Ọlọ́run. Àwọn ògo tí mò ń wò yìí, wọn à ní rẹ̀ dànù. Sáà Ọlọ́run, mo rí àyànmọ́ tó ga. Mo rí àwọn èèyàn tó ju ìpele yìí lọ. Àwọn ń wora wọn ní ibi tán wà, Ọlọ́run wò wọ́n kọjá ibi tán wà. Àwọn ń wora wọn nílẹ̀, Ọlọ́run wò wọ́n lókè. Àwọn ń wora wọn lẹ́yìn, ọ̀run ń wò wọ́n wájú. Àwọn ń wora wọn bí ẹlẹ́kún, Ọlọ́run wò bí aláyẹyẹ. Oyin ògo dà, níbo lẹ́yìn ògo wà? Àṣẹ rèé, ẹ̀rọ̀gò yín lò. Àṣẹ rèé, ẹ̀rọ̀gò yín lò. Tìmílẹ́yìn bá yín wọ̀ ọ̀kadà ṣọ́ọ̀ṣì. Tìmílẹ́yìn bá yín wọ ọ̀kadà ṣọ́ọ̀ṣì. Báyìí, lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ mọlẹ̀ tí ó mọ̀lá. Kí mo lẹ́ẹ̀ṣe? Inú mi wá dùn sóun náà, òun náà wá ń ṣe taratara. Tó bá gba wáyé zàn, tó bá lọ zàn, tó bá tún ní wá tún ní Tìmílẹ́yìn àníṣà ogun páyà ànímọ̀sígbó olúwa mi zàn. Tó bá tún dé Tìmílẹ́yìn bẹ́ẹ̀ wá ní ó yẹ wá lẹ́gbẹ́dá mọ̀sígbó olúwa mi. Ó wá ń ṣe é. Ẹ mọ̀lẹ̀ tí ó mọ̀lá. Ó lè jó ní òmò ẹsẹ̀ empowerment ọ̀kadà mi. Tí mo lè padà máa ṣe Ọlọ́run, ó lè máa padà ṣe empowerment ọ̀kadà tí ó máa ní bá mi ẹ bá ń gbá àwọn èèyàn 20 tí wọ́n lè máa fọ̀kadà ṣiṣẹ́. Mo fún wọn lọ́kadà ẹ fẹ́. Ta ló ń rora rẹ̀ ju bí lọ? Ta ló ń ro ara rẹ̀ ju bí tó wà yìí lọ? Ẹ sọ̀rọ̀. Ẹ̀yin ògo rèé, ẹ rí ògo yìí lò. Ẹ̀yin ògo rèé, ẹ rí ògo yìí lò. Ẹ̀yin ìràwọ̀ rèé, ẹ ní jábọ́ o.
Rèé, ẹ̀ ní jábọ́ o. Ẹ̀yin ìràwọ̀ rèé, ẹ̀ ní jábọ́ o. Number one, ẹ̀yin tẹ́ bá fẹ́ dókè, ẹ má pray kẹ́hìn tó ti wà lókè ò jábọ́. Ẹ̀yin tí ẹ fẹ́ dókè, ẹ má pray kẹ́hìn tó wà lókè ò jábọ́. Wọn náà ò lè dókè. Tó o bá dókè, wọn náà ò jábọ́. Ohun tó gbìn ló kà. Ká má ṣe tàn yín jẹ ara. Ohun téèyàn bá fúrúgbìn ní ó kà. A sì ń bọ́ lórí àìsàn àti ìta fẹ́ pray. Mi ní pẹ́ n tó kù ojú 15 minutes lọ́mọ́. Hallelujah, hallelujah. Sẹ́yìn má fẹ́ dókè, má pray pé ẹni tó wà lókè kó jábọ́. Hallelujah. Hallelujah, hallelujah. Ẹ ń bá fẹ́ dókè, súnmọ́ àwọn tó wà lókè. Kí mo ní o ṣe? Tó wáyé pé àwọn tó súnmọ́ làwọn tẹ́ ẹjọ́ wà ní. Àwọn tẹ́ ẹjọ́ wà ní ọ̀rọ̀ ilẹ̀ náà lẹ́jọ́ máa sọ. Ó wà ńlẹ̀, òun bẹ́ẹ̀ tó wà ńlẹ̀ sọ̀rẹ́. Ọ̀rọ̀ kí lẹ́jọ́ máa sọ? Ọlọ́kadà ń bọ́ lọ́kadà sọ̀rẹ́. Ọ̀rọ̀ sẹ́ni ọ̀kadà mi já. Ọ̀rọ̀ ọlọ́kadà ń bọ́ lọ́kadà sọ̀rẹ́. So kí lọ̀rọ̀ wọn? Ọ̀rọ̀ petrol 1 litre. Ọ̀rẹ́ èmi ti ra petrol 1 litre. Màá fẹ́ change túbù ọ̀kadà mi. Gbogbo ọ̀rọ̀ wọn ò ní kọjá 10,000 naira, 5,000, 2,000, 3,000, 1,500. Mò ń pawó ojúmọ́ ni. Hallelujah, hallelujah. Ẹn tó ti wà lókè, ìwọ wà nílẹ̀. Gbìyànjú bá wọn tò. Mọ́ṣáláṣí máa ń bá wọn tó wà lókè torí o. Bá wọn tò láti kọ́ lọ́dọ̀ wọn, má bá wọn tò láti gbà lọ́dọ̀ wọn. Tẹ́n tó wà lókè bá ti rí ọ bí oníwàhálà, yóò sá fún ọ. Tẹ́n tó wà lókè bá ti rí ọ bí oníyọnu pé eléyìí, torí pé ó súnmọ́ mi, ó fẹ́ máa béèrè owó. Bóyá obìnrin láàkọ́ fún ọ, obìnrin lẹ́ẹ̀kejì fún ọ, sórí ẹlẹ́ẹ̀kẹta fipá lókù, kò ní gbé kọ́ ẹ mọ́. Má béèrè lọ́wọ́ ẹni tó wà lókè, má béèrè. Ẹni tó wà lókè ó mọ̀ pé ó wà ńlẹ̀, ó mọ̀ pé lẹ́bùrì ò tó wọn. Wọ́n máa ń ní plan. Tó bá jẹ́ pé ẹni tó ní good heart, wọ́n lè má ní plan fẹ́ni tó wà ńlẹ̀. Pé bọ̀bọ́ ìmàdé ṣe nǹkan kan fún un. Bọ̀bọ́ ìmàdé láìpẹ́ ìmàdé ṣe nǹkan fún un. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ tán wà ńlẹ̀, wọ́n ti take privilege pé wọ́n súnmọ́ ẹni tó wà lókè, wọ́n ti take privilege for granted. Ẹjọ́ bàbá, mo mà ní ìdí nǹkan báyìí. Ẹni àtijọ́ á fún ẹ. Ẹ̀kejì, bàbá mo ní ìdí nǹkan báyìí, àtijọ́ á fún ẹ. Lọ́ba dé lẹ́ẹ̀kẹta, a máa avoid ẹ. Torí ẹ̀ làwọn tó wà lókè wọn ì fẹ́ súnmọ́ ẹni tó wà nílẹ̀. Wọ́n máa ń fẹ́ jẹ́ kó jẹ́ pé ẹgbẹ́ ẹyẹ lẹ́yìn wọ́tọ̀, wọ́n máa ń fẹ́ bá wọn ara wọn rìn pé eléyìí kò ní tí ó béèrè. Bílíọ̀nìà má bílíọ̀nìà rìn, kí ló fẹ́ béèrè lọ́wọ́ ara wọn? Lẹ́yìn kan jọ débì kan kájọ náwó. Tó bá láǹfààní tẹ́ ẹni tó wà lókè bá gbé ọ jáde, tó bá ní o mú un tó fẹ́, má sì ju rẹ̀ lọ. Wọn lágbájá mú un tó fẹ́, ó fẹ́ dé ọ nì. Pé jẹun wò bóyá àpàlélẹ̀ òun ra nǹkan 10,000, wọ́n ra nǹkan 100,000, ó rí pé inú ẹ bu. Ẹni tó wà lókè mú ọ jáde, ó ra nǹkan 10,000, ó di ọ, ó ra nǹkan 10,000. Kíní ti ṣe mí rí? Hallelujah. Hallelujah. Wọ́n kó wa lọ jẹun. Wọ́n kó wa lọ jẹun. Wọ́n kó wa lọ jàmàlà àti ògúnfe. Wọ́n sọ kó wa lọ. Ẹni yẹn tó bá ti ràmàlà, ó wà nìkan kógunfe sáàrin wa, a máa ń tó bíi mẹ́jọ. Àwọn wà lókè, àwa yòókù ilẹ̀ láwa. Àwọn kó ẹran sí àárín. Wọ́n wà ní ó yá o, ẹ máa mẹ́ran. Ẹ máa mẹ́ran. Òun á mú ẹran kan péré. Á jẹ, àbí kó mẹ́ran kan àti pọ̀nmọ́ kan kó jẹ. Ó lè jẹ ẹran ọbẹ̀ tí ẹ mọ̀. Ẹni tó ti máa ń jẹun jẹun jẹun, so ẹran ò lè jọ́ lójúmọ́. Ó wá mú ẹran kan wá jẹ. Hallelujah.
Hallelujah.
Ẹ ti sùn. Hallelujah. Bó ṣe wá jẹ, bó ṣe jẹ ẹran, àwọn yòókù wa mú méjì. Ẹni mélòó mú mú? Ah, kò dá kí n tú àṣírí mi o. Tìmílẹ́yìn tí ń sọ, ń bá mẹ́ran mẹ́rin. Mo mẹ́ran mẹ́rin. Torí ẹran wà ńlẹ̀. Ẹran wà ńlẹ̀, bàbá yìí ló ní kankan ẹran wà. Èmi kàn mẹ́ran. Ayì, mò ń jẹ. Bí mo ṣe wá ń jẹ, mo rí i pé wọ́n fẹ̀gbẹ́ kan wò mí pé ẹ̀ẹ́n, apaniwọ́. N bá jẹran, mo jẹ kejì, mo jẹ kẹta, mo jẹ kẹrin. Mo á fẹ́ nà ọ́ mú pọ̀n mọ́ lẹ́lẹ́ẹ̀karùn-ún. Nìkan náà á fọwọ́ tó mi pé Pásítọ̀, ìgbà yẹn kò tí ì sí nǹkan, ìgbà yẹn kò tí ì sí nǹkan kan. Ayé mi wà ńlẹ̀ tán yẹn, mò ń sọ̀rọ̀ ọdún bíi 5 sẹ́yìn. Ayé mi wà ńlẹ̀ gan. Pásítọ̀ yẹn fọwọ́ tọ́ mi pé, pásítọ̀ Démọ́lá, pásítọ̀ ìkarùn-ún pọ̀nmọ́lẹ̀. Hallelujah. Ẹni kí ló ṣẹlẹ̀? Bá a ṣe kúrò mẹ́ báyìí, mo sáré tán kálukú fọwọ́ wọn. Wọ́n fọwọ́ wọn, ó dẹ̀ sanwó. Mo yẹ sanwó báyìí. Táwọn ní mọ́tò tán já mi. Ní pẹ̀lẹ́ báwo ni o ti ń lọ? Má bínú, gba 2,000 yìí. Láti ọjọ́ wọn gbé mi yálé lóúnjẹ mọ́. Tá bá ti fẹ́ wá kúrò níbi tá a máa ń lọ torí a máa ń tẹ̀lé wọn. Wọ́n ti fẹ́ kúrò, wọ́n ní, ìwọ máa lọlé. Ìwọ à máa lọlé ní tiẹ̀ máa lọ. Gba 1,000 máa lọlé. Wọ́n mú mi lọlé lóúnjẹ mọ́. Why? Kí nìdí? Mo ṣe jura mi lọ. Mo pẹ́ ní ìjẹ́ ń bá a náà.
Bí a bá sì ní oúnjẹ.
Bàbá lóúnjẹ.
Àti aṣọ.
Àtàṣọ.
Ìwọ̀nyí yóò tẹ́ wa lọ́rùn.
Yóò tẹ́ wa lọ́rùn. God bless you.
Ṣùgbọ́n àwọn tí fẹ́ di ọlọ́rọ̀.
Àwọn kan fẹ́ di ọlọ́rọ̀.
A máa bọ́ sínú ìdánwò.
Wọ́n máa ń bọ́ sínú ìdánwò.
Àti ìdẹkùn.
Àti ìdẹkùn Sátánì.
Àti sínú wèrè ìfẹ́kúfẹ̀ẹ́. Púpọ̀ tí pani lára.
Tí pani lára.
Irú èyí tí máa ń rí ènìyàn sínú ìparun àti ègbé.
God bless you ma. Hallelujah, hallelujah. So bá àwọn tó wà lókè bá wọn rìn, ó wà ńlẹ̀ bá wọn rìn.
Kí ẹnikẹ́ni má ṣe ṣeré kọjá.
Má ṣeré kọjá.
Kí o má sì ṣe arákùnrin rẹ nínú nǹkan náà.
Ẹ bá ń tún ẹ̀ǹgà.
Kí ẹnikẹ́ni má ṣeré kọjá. Kí ó má sì ṣe ṣe arákùnrin rẹ̀ nínú nǹkan náà. Nítorí Olúwa ni olùgbẹ̀san nínú ohun gbogbo nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí a ti kìlọ̀ fún yín tẹ́lẹ̀ tí a sì jẹ́rìí pẹ̀lú, nítorí Ọlọ́run kò pè wá fún ìwà èérí, ṣùgbọ́n ní ìwà mímọ́.
Kí Ọlọ́run pè wá fún? Àǹtí wàrà àánú gbà. Sọ ìwà rẹ pẹ̀lú àwọn tó wà lókè. Ẹ máa maintain relationship pẹ̀lú ẹni tó bá mọ̀. Opportunity ni ọ̀pọ̀lọpọ̀ wa ní láti bẹ́ ẹni tó wà lókè rìn. Opportunity. An opportunity once lost can never be regained. Òun ló fà tẹ́ni ń block rẹ tó block ẹ gbé. Ó block ẹ, ó sì block ẹ gbé. Mi ò mà sí rí ìdìgbé dìde tẹ́lẹ̀. Èmi rò pé gbogbo èèyàn lè máa tọrọ owó lọ́wọ́ wọn. Àwọn tó máa pè mí lè máa fún mi 20,000 nígbà yẹn, ọdún mẹ́rin márùn sẹ́yìn. Màá wá padà pè wọ́n, ẹ lóò mà, ẹ káàsán mọ́mì, mọ́mì ẹ ra mà, mọ́mì kò sí ní tá a máa jẹ. Ah, ó dà, mò ń bọ̀, pásítọ̀ mò ń bọ̀. Wọ́n á send 10,000. 10,000 kò ní gbá tán. Màá tún pọ̀ lọ́tún náà, ẹ lóò mọ́mì ẹ ṣe ọjọ́, mọ́mì ẹ wò kò máa tiẹ̀ sí nǹkan kan. Ah, pásítọ̀, ó dà, màá fún yín 15,000. Àtúnṣe rẹ̀. Ó bá tún kó ọ̀sẹ̀ kẹta, màá tún pè wọ́n. Nígbà tó yá, bá ṣe wo kọ́ mi ràn rí. Má ba ẹ kọ́ bá ṣe ń build relationship. Àti dìde láyé kò ṣòro, àti maintain gbé dìde ló ṣòro. Ẹ̀yin tí ẹ fẹ́ dìde, ẹ má pray kẹ́ni tó ti dìde kó jábọ́. Ní tó bá ṣe ni wàá gbà. Wá àdúrà tó ń gbà náà ni ó gbà fún wọn náà. Dúró ń kọ̀rọ̀ yàrá ẹ̀ mọ́ ní Olúwa jẹ́ lágbájọ́ jábọ́. Ẹ gbàdúrà fún àlàáfíà Jerúsálẹ́mù, àwọn tó fẹ́ yóò ṣe eré. Ó yá, ẹ gbàdúrà fún ìṣubú Jerúsálẹ́mù, àwọn tó fẹ́ ṣubú rẹ̀ náà ṣe kí ni? Word and opposite ni. Ẹ gbàdúrà fún Jerúsálẹ́mù, àwọn tó fẹ́ yóò dá fún wọn. Ẹ bá pray fún àlàáfíà wọn, ẹ bá pray fún ìtẹ̀síwájú wọn, tẹ́ ẹ pray fún ìdìde wọn, àwọn tó fẹ́ ṣe eré. Ṣùgbọ́n ẹ pray fún ìṣubú Jerúsálẹ́mù, ẹ pray fún àìnísinmi Jerúsálẹ́mù, àwọn tó fẹ́ kó ṣubú, àwọn tó fẹ́ kó má nísinmi. Ẹ wá wò ọmọ tó níyẹ òun ò ní sùn, olóyún ó ní òun ò ní sùn, èbí yóò lajú tí yóò fi ní sùn ni pé ìyá ẹ̀ ní sùn, ìyá ẹ̀ ní sùn, kí ló ṣe wọn? Ó lajú ni. Ọlọ́gán tó náà bá sùn, ìyá ó sùn. Ẹ lọ sọ fún abanijẹ́, ọjọ́ wọn bá dẹ́kun àti banijẹ́, àní báwọn jẹ́ tí wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ègbé ni fún ìwà abanijẹ́.
Ègbé ni fún abanijẹ́ Tá a bà ọ́ jẹ́.
tí a kò sì bà ọ́ jẹ́. Tí òun hùwà rékèrèkè.
Tó ń hùwà rékèrèkè.
Tí a kò sì hùwà rékèrèkè sí ọ.
Tá a hùwà rékèrèkè sí ọ.
Nígbà tí ìwọ ó dẹ́kun
Ó ń sọ̀rọ̀ wọn àdá Ọlọ́run, ó ń ṣe gbogbo ẹ̀wọ̀n àdá Ọlọ́run. Ìwà abanijẹ́, ọjọ́ ò bá dẹ́kun àti banijẹ́, Ọjọ́ ńlá bà ọ́ jẹ́.
A ó bà ọ́ jẹ́. Àti nígbà tí ìwọ bá fi òpin sí ìwà rékèrèkè.
Nígbà tó bá lò fòpin sí ìwà rékèrèkè, Wọ́n máa wù sí wọn náà.
Wọ́n hùwà rékèrèkè sí ọ.
Á lè gan ìwọ ọmọ ènìyàn, ohun tó o bá ti fúrúgbìn ló máa ká. Hallelujah. Àdúrà lálẹ́ fẹ́ gbà o. Bẹ́ẹ̀ ilé ìlú tún wá bẹ́ẹ̀ mẹ́lọ́ ṣe ń ṣiṣẹ́. So ẹ̀yin tí ẹ fẹ́ dókè, agbára àti dókè ẹ gbà á.
Àti dókè ẹgbàá. Májẹ̀mú àjíǹde o, ó fà ọ́ gòkè lójijì. Májẹ̀mú àjíǹde o, ó fà ọ́ gòkè lójijì. Májẹ̀mú àjíǹde o, ó fà ọ́ gòkè lójijì. Ẹ pariwo lẹ́ẹ̀mejì pé màá dókè. Tí máa gbọ́, o ò lè dádé òkè yẹn. Tí wàá bá dókè wà nílò ẹnìkan. Àwọn tó dẹ̀ nílò, àwọn tó ti wà lókè náà ni. Ẹnìkan ní fọ̀nà yàn. Ẹ bá ń pàtẹ́ fún agbọ́tí ọba. Agbọ́tí kí mi pè é? Agbọ́tí ọba Fáráò. Ó padà sókè, bẹ́ẹ̀ kó tó padà. Joseph tó túmọ̀ àlá fún un. Ó ní ìwọ aláṣẹ, ìwọ aláṣẹ, wọ́n máa bẹ́ orí ẹ̀ ní ìjọ mẹ́ta lónìí.
Ní ìjọ mẹ́ta òní.
Ní ìjọ mẹ́ta òní.
Ní Fáráò yóò gbé orí rẹ sókè.
Ìwọ aláṣẹ, wọ́n ó gbórí ẹ̀ sókè.
Yóò sì mú ọ padà sí ipò rẹ.
Ìwọ ta ni? Ìwọ agbọ́tí níjọ́ mẹ́ta òní, á gbé orí rẹ sókè. Ọba ó mú ọ padà sí ààyè ipò rẹ gẹ́gẹ́ bí agbọ́tí. Ìwọ ló máa gbé glass cup ọtí fún ọba Fáráò. Ó máa fi aago lé lọ́wọ́ padà torí iṣẹ́ rẹ gẹ́gẹ́ bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀ fún.
Nígbà tí ìwọ ti ṣe agbọ́tí
Kó tó di pé wọ́n tì ọ́ mọ́lé torí pé agbọ́tí rẹ̀ ní ọ tẹ́lẹ̀.
Ṣùgbọ́n kí o rántí mi.
Ṣùgbọ́n wá o, má gbàgbé o, má gbàgbé o.
Nígbà tí ó bá dára fún ọ.
Kí náà ni yóò ṣẹlẹ̀ sí aláṣẹ ní tiẹ̀?
Nígbà tí orí aláṣẹ rí i pé ìtumọ̀ àlá náà dára, ó sì fún Jósẹ́fù pé, èmi wà ní ojú àlá
Mo wà lójú àlá mi. Aláṣẹ gan ló lálàá, ẹ̀hẹ́n.
Sì kíyèsí, èmi ru agbọ̀n àkàrà.
Mo ra gbàkàrà funfun mẹ́ta, ẹ̀hẹ́n.
funfun mẹ́ta Àti nínú agbọ̀n tí ó wà lókè ní onírúurú oúnjẹ sísè wà fún Fáráò.
Yes.
Àwọn ẹyẹ sì ń jẹ.
Ẹyẹ ń jẹ nínú àkàrà tí mo gbé lọ́wọ́.
Tí ó wà ní orí mi. Jósẹ́fù sì dáhùn.
Joseph dáhùn.
Ó wí pé, ìtumọ̀ rẹ̀ ni èyí.
Ó wí pé, Ìtumọ̀ rẹ̀ èyí.
Agbọ̀n mẹ́ta ni.
Agbọ̀n mẹ́ta ni.
Ìjọ mẹ́ta Ní ìjọ mẹ́ta Fáráò yóò gbé
Ọjọ́ mẹ́ta ni. Níjọ́ mẹ́ta òní. Fáráò ó gbórí rẹ kúrò, yóò bẹ orí ẹ kúrò lára rẹ.
Yóò sì sọ̀rọ̀ lórí
Yóò sì sọ ọ̀rọ̀ lórí igi kan. Àwọn ẹyẹ yóò sì máa jẹ, wọ́n máa jẹ ẹran rẹ kúrò lára rẹ. Now, agbọ́ tí wàá padà sókè, ọba wa lálàá. Ọba wa ní ta ni ó tú? Agbọ́tí ní lónìí ní ká dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó ní bọ̀dá kan wà nù túbù. Why?
Nígbà náà ni olórí agbọ́tí wí fún Fáráò.
Olórí agbọ́tí ti padà sókè. So, Joseph nílò ẹnìkan. Ẹni tẹ́ ẹ nílò nú ayé. Ẹ lọ pàdé báyìí. Ẹni tí ẹ tara ẹ̀ dìde, ẹ ó pàdé.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.